Gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé happy Christmas fún gbogbo àwa tí a jẹ́ Kìrìsìtẹ́nì káàkiri ayé. Bó tiẹ̀ ti wù kó jẹ́ pé Christmas gbẹrẹfu, òun náà lẹ́yìn èèyàn jẹ́ kí n ṣe o. Christmas gbẹrẹfu mo ṣe lé mi báyìí o. Kò sádìyẹ. Bí mo ṣe bẹ̀rẹ̀, bí mo ṣe wọ studio yìí, ẹ yẹ kí n máa fa adìyẹ dání báyìí, kí n máa fi wáìnì lé ni, kí wáìnì wà lórí tébù, kí n sì máa fà. Ọdún yìí ó lè já ṣe mọ́ fún wa lágbára Ọlọ́run Ọba. Níwòye ọdún tó ń bọ̀, àní dẹni tí wọ́n máa fẹ̀kún rántí lágbára Ọlọ́run. Ní ìyá dojúkọ wà wá náà dojúkọ yóò bá wa láyé láàyè àti láyé ìdùnnú lágbára Ọlọ́run. Ẹ wá kan fìdílé tàbí kẹ́ fìdílé kan lórí ọ̀rọ̀ tó ń lọ. Báwa ṣe ń yọ̀ tá à ń dunnú, táwa ṣe Christmas ní ilé wa. Yorùbá sọ pé iyán ṣoore gbẹkún, òjò ṣoore gbèpè, ọ̀gẹ̀dẹ̀ ṣoore gbọ́jọ́ kú. Wọ́n á sì máa tún sọ pé rọra ṣe, rọra ṣe o, oníkálukú tó bá fẹ́ ṣoore, anybody tó bá fẹ́ ṣoore, rọra ṣe, rọra ṣe o, anybody tó bá fẹ́ ṣoore. Oore kì í pààyàn o. Èèyàn lè rí challenges nídìí oore, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ fi ṣe àgbéga fún ni. Ó dá mi lójú gbàgbà. Ṣoore ṣoore kó fọkàn balẹ̀ tó bá tiẹ̀ rí challenges ńbẹ̀, torí pé at the end of the tunnel, dáadáa ló ń bọ̀ lẹ́yìn ọ̀rọ̀. Eléyìí ló dífá fún olórí Queen Naomi àti ọ̀rẹ́ mi èjìké mi Oríyọmí ọmọ Hamzat. Oríyọmí lorúkọ Oríyọmí ń jẹ́. Ọmọ tí wọ́n bá sì sọ lóríyọmí, gbogbo àwa náà pàápàá jóbi àmọ̀túmọ̀ kí wọ́n sọ ọmọ ní Oríyọmí. Àpèjá ẹ̀ ni pé orí ló yọmí, ọ̀tá ò bá yọ̀mí. Ọmọ tí wọ́n fi owó bí, ọmọ tí wọ́n ná jẹgbẹtẹ owó, ọmọ tí ayé ò fẹ́ kó wáyé, ọmọ tó jẹ́ pé ìbá ti kú nígbà tí wọ́n fẹ́ bí, tàbí kíyà gan rí tán kọ́mọ jábọ́ kíyà lọ sọ́run. Irú ọmọ bẹ́ẹ̀ ni wọ́n sọ ní Oríyọmí. Eléyìí fi yé wa pé Oríyọmí jẹ́ ẹnìkan tó jẹ́ pé láti ilẹ̀ báyìí ló ti ní ọ̀tá, àmọ́ Ọlọ́run máa ń bá borí ogun. Láti ilẹ̀, láti ìkókó pó dáyé ló ti gbé ọ̀tá wáyé, ṣùgbọ́n Ọlọ́run mú borí wọn. Náà ṣe sọ ní Oríyọmí. Orí ló yọmí, ọ̀tá ò bá yọ̀mí. Oríyọmí tún ti gbé dé, ó tún ti ṣẹlẹ̀ sí Oríyọmí ẹlẹ́ẹ̀kẹta rú rẹ̀ nígbèsí ayé ẹ̀. Lákọ̀ọ́kọ́, òun pẹ̀lú gómìnà àná Isiaq Abiola Ajimobi, ẹni tó ti dolóògbé lénìí, òun àti ẹ̀ wọ́n kọ́kọ́ jọ dàrú, wọ́n jọ ó dẹni tí wọ́n gbé lọ sí ọgbà ẹ̀wọ̀n. Eléyìí lákọ̀ọ́kọ́. Orí kó yọ lẹ́lẹ́ẹ̀kejì níta títọ̀dọ̀ Adédoyin, wọ́n wá gbé, ṣùgbọ́n orí kó yọ. Ẹlẹ́ẹ̀kẹta rú ẹ̀ tún rèé ní títa àwọn ọmọ tí wọ́n fẹ́ ṣe lóore, wọ́n tún gbé lọ padà sọ́gbà ẹ̀wọ̀n ní àná. Kí ló dé gan? Kí ló ṣẹlẹ̀ gan? Bókìkí bá ṣe tó, bẹ́ẹ̀ náà lògùn ṣe máa ń tó. Ṣùgbọ́n ẹ jẹ́ ká jọ sọ fúnra wa pé ohun tó ṣẹlẹ̀ ní fún sí Oríyọmí àti Queen Naomi, lọ́dọ̀ ti tèmi o, lọ́dọ̀ tèmi, mi ò rò pé necessary. Bẹ́ẹ̀ ni, lọ́dọ̀ tèmi, tí a bá wo sàkún ọ̀rọ̀, àwọn méjèèjì ò jẹ̀bi rárá. Ìdí ni pé oore ní Queen Naomi fẹ́ ṣe àwọn èèyàn, oore ní Queen Naomi fẹ́ ṣe àwọn èèyàn. Kí dẹ́ ṣàkọ́kọ́ ṣe ẹ̀rí, kì í ṣe alákọ̀ọ́kọ́ ṣe nìyí. Naomi ò ṣẹ̀ṣẹ̀ ń ṣerú ẹ̀, àìmọye state ló ti ṣe bẹ́ẹ̀ káàkiri káàkiri tí nǹkan ò dẹ̀ ṣẹlẹ̀. Táwọn Ìbàdàn bá wá ya àfibiṣó lóore, àwọn kan, kì í ṣe gbogbo Ìbàdàn, àwọn kan nílùú Ìbàdàn tí wọ́n bá ya àfibiṣó lóore, tí wọ́n bá ya létí lápá, táwọn òbí mi ò bá pàtàkì ọmọ wọn, tí wọ́n pè yàn 5,000, Tí wọ́n sì sọ fún yín pé aago 10 àárọ̀ ni program máa bẹ̀rẹ̀, tẹ́yìn kan ti débẹ̀ látànà, kì í tún ṣe pé ẹ débẹ̀ wọ́ọ́rọ́wọ́, ẹ tún wá lọ ju ọmọ látòrí fence ibi tí wọ́n ti tì pa. Àwọn yẹn ti ti venue pa káwọn ọmọ tí yín kó lè tètè kàn wọ́n. Ẹ ti gbọ́n jù kó lè kan ọmọ yín, ẹ wá lọ ju ọmọ. Àwọn ọ̀wà kan wà tí máa ń rí ní Ìbàdàn wà eléyìí ṣe pé bí àwọn fi bàálù kan jẹ́. Ẹ̀yin náà lọ sí Ìbàdàn, kẹ́ lọ àwọn ọ̀wà kọ̀ọ̀kan tó wà ń bẹ̀ dọ́là ọ̀sẹ̀. Ẹ lọ wo báwọn oní taxi wọ́n ṣe é ṣe kóró pé báyìí ni wọ́n máa wà ojú window ilẹ̀kùn driver, ibi window ẹ̀ náà máa jókòó tó wọ́n máa pèrò. Wọ́n sì lè sí èèyàn mẹ́jọ sínú mọ́tò. Àwọn abnormal, abnormal, abnormal ìwà, bóyá illiteracy ni kí n pè o, bóyá I don't even know. Anybody tó bá máa deal pẹ̀lú Ìbàdàn, ó gbọ́dọ̀ wà very very extraordinary careful. Kí ló dé tó jẹ́ ti Ìbàdàn ló lọ yàtọ̀? Kí ló dé? Kó dẹ̀ ṣẹjọ́ lọ́wọ́ àwọn méjèèjì. Organizer lásán Olóríyọmí jẹ́. Wọ́n lo platform ẹ̀ láti promote nǹkan tí Naomi fẹ́ ṣe ni. He's just a promoter. I don't see anything wrong nínú kan lo channel mi fi promote nǹkan, kébì náà dẹ̀ bá wọn mójútó. In fact, as a matter of fact, wọ́n gbìyànjú láti save situation yìí tó. In fact, Oríyọmí lòun suggest Muslim college yẹn torí pé òun ló ní the biggest field nìbàdàn. Ó ní school yẹn ní secondary school tó ní the biggest field. Ó nígbà tó òun bọ́ ní school, ó lọ́tọ̀ níbi tó fẹ́ lò. Òun lòun sọ fún wọn pé ibi tó máa gba èrò tẹ́ sọ yìí, Muslim college ni, bóyá ó ní yòrò àbí kí náà pè bẹ́ẹ̀. Ó ní òun ló ibẹ̀ ló máa gba àwọn èèyàn yẹn. The man tried as much as possible láti rí pé nǹkan tó ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀. Àìmọye irú ẹ̀ tóun náà ti witness lọ́dọ̀ ẹ̀, tó bá ó máa pè yan 1,000 kó fẹ́ fún wọn lóúnjẹ, àwọn 1 million náà máa rọ́ wá. But fortunately for him, ibẹ̀ làwọn ọmọ tiẹ̀ wà, ibẹ̀ làwọn àwọn ọmọọṣẹ́ wà, security wà, standby, everything wà bẹ́ẹ̀, wọ́n lè control àwọn èèyàn. Wọ́n slate program sago 10, wọ́n ní kí security dé láago 8. Àmọ̀jù ló bẹ̀rù ló bẹkùn sàárẹ̀ jẹ́ òun ni wọ́n ṣe nìbàdàn. I don't think it is supposed to be the fault of the organizers. Àwọn òbí fúnra wọn náà fọwọ́ ara wọn pọ̀ mọ́ wọn. Kí ló dé tí àwọn agbófinró ò ṣe wá àwọn tí wọ́n ju ọmọ sẹ́yìn sínú fence? Why ọlọ́pàá ò fi arrest àwọn òbí yẹn? Àwọn òbí yẹn fúnra ara wọn, they need to be arrested. Lóòótọ́ o, á kàyàn lára lóòótọ́, kó má jẹ́ pé ìjọba ò ṣe nǹkan kan sí. Ìjọba náà gbọ́dọ̀, àwọn náà gbọ́dọ̀ gbìyànjú kó má jẹ́ pé ọmọ 35 kú tán, ìjọba dẹ̀ fọwọ́ bò mọ́lẹ̀. Àwa náà lákọ̀ọ́kọ́ sọ̀rọ̀, àmọ́ kí wá ṣe organizer ló yẹ kó forí kó. In fact, olórí Naomi, wọ́n tiẹ̀ níyàn ò tiẹ̀ tí ìyẹn ò tiẹ̀ tí débẹ̀ rárá rárá. Ó kàn fetí ara ẹ̀ gbọ́ níbi tó lọ́ọ̀jì sí ni ló wá dẹ̀ ń tán gbé tẹ́ gbé lọ sẹ́ gbé lọ sẹ́ ẹni court tí court remand ẹ̀ láìṣẹ̀ láìrò. Gbogbo nǹkan Ìbàdàn ló máa ń yàtọ̀ láyé yìí. Ẹ́ kó dẹ́ ṣe first time ní tó ẹni tó àwọn èèyàn máa organize nǹkan dáadáa. Irú ìwà báyìí, ìwà amóoresú ní ṣe ni ní irú ìwà báyìí tó bá persistence. Ṣé bí ìkan là ń ṣó yìí kan ní fọ́tò yìí? Ṣé bíbí kan náà ti organize program tó dẹ̀ organize ara wọn? Wáyé tí ó fi jẹ́ ti Ìbàdàn ló máa ń yàtọ̀, ló máa ń yàtọ̀. Mo rí kà lánàá, I was shocked to my marrow. All my thought was that court máa sọ pé ok o, mo adjourn case sígbà báyìí, a dẹ̀ grant ní bail, ẹ mọ̀ kó ní kálukú máa lọ lé. Ṣó dáa kí Queen Naomi máa ṣe kó máa ṣe Christmas ní correctional home? Ṣó bójú mu láìṣe láìrò? Olówó tó lówó ẹ̀ lọ́wọ́ tó wò pé jẹ́ kí n ṣàánú mẹ̀kúnnù, kí ni bí ìjà wa náà ń ṣe náà? Kì í ṣe pé a rí àrídájú kan pé àwọn ọdún oríṣiríṣi fídíò lẹ́lòmíì ti ṣe lọ́hùn tó ti sọ kábàkábà.
Naomi fi wọ́n ṣòwò ni, ó fi wọ́n ṣe òtútù ni, ó fi wọ́n ṣe, because what about if Naomi does not even marry king? Ó mọ̀ pé àní ropó fi ṣe tutù mọ́, torí pé ó ti jẹ́ former ìyàwó ọba yẹn, ó ti délé tutù. Ẹ jẹ́ ká máa páyọ̀ Ọlọ́run pẹ̀lú àwọn ọ̀rọ̀ míì tá a máa máa sọ. Ó jẹ́ nǹkan tí ó bà mí nínú jẹ́ gan, write up tí mo rí láàárọ̀ yìí, níye tí mo rí lánàá rádà: Ìbàdàn stampede, court sent Oríyọmí Hamzat and Queen Naomi Ṣílẹ̀kùnọlá to prison. I couldn't imagine, I couldn't imagine. Ah, eléyìí ti pọ̀ jù. Ẹ́ kẹ́kọ̀ọ́ nísìnyí ní tó ṣẹlẹ̀ yẹn, ó máa kí ẹlòmíì láti ṣoore. Ẹlòmíì ti plan ẹ pé New Year, máa ra rice, máa rẹwà, máa ra kíní, máa há fáwọn èèyàn. Ó máa stop ẹ̀. In fact, tó bí tó àwọn òbí mi bá gbọ́ pọ́ máa fẹ́ ṣe bí wọ́n máa pariwo ẹ̀ nísìn, má dánwò, rọra tọ́jú owó ẹ o, lọ fún oníbàárà lówó ẹ o, ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ sí. Ṣé kébi pàwọn èèyàn kú ni? Àṣà Tàómà, fíìmù tó ṣe, skit ẹ̀ tó ṣe jáde ńgbà kan, tó ń gbé kọ́ńtírì, mo ní kó má jẹun, mo ní kó má lọ lé ọ̀tá mọ́, kó yé jẹun lé ọ̀tá mọ́. Ìyẹn dá ẹjọ́ ìgbà tá a sì délé ọ̀tá tí yẹn sì gbé jollof rice àti pẹ̀sí tútù sílẹ̀. Ìjà láti jẹrà jollof rice gbẹ̀yìn àti chicken. Ó lè mi tún padà lọ o, torí wọ́n ṣẹ̀ gbómi rice mi kaná ni o. Nígbà tá a sọ pé táwọn olówó bá kọ̀ sí tí wọ́n fún wa ló, tí wọ́n pé oúnjẹ fáwọn èèyàn mọ́, ìjọba ló kọ̀ ni wọ́n pé oúnjẹ síta yìí, oúnjẹ ní òtẹ̀ ṣékù gìrìrà yìí, ṣé kébí pa àwọn èèyàn kú ni? But ìwà yìí, ìwà pé à ń gbé wọn lọ court, ẹ wọ́n remand wọn sí prison, ìwà pé wọ́n discourage olówó láti ṣoore ni. Like seriously, ìwà pé kébi pa mẹ̀kúnnù kú ni. A lè torí one disciple, one Judas, ká reject the whole 12 disciples. A lè torí pé stampede ṣẹlẹ̀ níbì kan, ká sọ pé a ban gbogbo anybody, ò gbọdọ̀ fún anybody ní nǹkan kan mọ́. Dé ọ̀pọ̀lọpọ̀ máa sá, ọ̀pọ̀lọpọ̀ wọ́n máa rò ní ìsọ, ọ̀pọ̀lọpọ̀ tó bá fẹ́ ṣe irú oore báyìí, wọ́n máa wà skeptical sí. Èmi kẹ̀, èmi máa lọ pín oúnjẹ, èmi máa lọ pín oúnjẹ. Sáwọn èèyàn ṣe ń pín oúnjẹ ni? Àwẹ̀ last year, màá pín tó 20 bags of rice ní àwẹ̀ last year. À ń gbé lọ venue, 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 ká tí máa dispense ẹ̀ sínú nylon. A dẹ̀ gbé lọ venue káàkiri, a dẹ̀ pín successfully, kò sí wàhálà. Ọdún mi kúrò láàrin Abẹ́òkúta o, mi kúrò láàrin Abẹ́òkúta o. And Oríyọmí has done more than enough, pàápàá jùlọ nìbàdàn. Nìbàdàn, ṣé owó tó fún àwọn èèyàn ní ká sọ tọ́pọ̀lọpọ̀ fi dá business sílẹ̀ ẹ́, àbí ọ̀gá, àbí àwọn programs oríṣiríṣiríṣi tó ti organize fún welfare àwọn èèyàn? Kò yẹ kó jẹ́ pé oore tá a máa fi sọ fún rèé. Oríyọmí doesn't worth it to be locked in any prison. Kò worth ẹ̀ rárá. Oríyọmí ò worth ẹ̀ rárá. To me o, Governor Ṣèyí Mákindé, ẹ bá wa release Oríyọmí, ẹ dẹ̀ bá wa release Queen Naomi, ẹ bá wa gbé ẹjọ́ yẹn kúrò ní court. Àwọn méjèèjì ò deserve nǹkan tó ṣẹlẹ̀ sá. Tẹ ẹ bá ṣe bẹ́ẹ̀, kò sí anybody tó máa prosecute yín àbí tó máa pariwo yín. Mo rí write up kan tí governor sọ pé people are saying because I know Oríyọmí, justice will not take place. Justice wo ló fẹ́ take place? Ṣé wọ́n ṣẹ̀ ni? Ṣáwọn méjèèjì ni wọ́n kí ọ̀bẹ bọ àwọn ọmọ lọ́rùn ni? Venue tí wọ́n ti fẹ́ ṣe nǹkan, ó wà lock and key, under lock and key. Àwọn èèyàn lọ fún fence fúnra wọn ní stampede fi ṣẹlẹ̀. Ẹ wo èrò náà, gbogbo èrò tẹ́ rí nínú compound yẹn pátá, wọn ìṣílẹ̀kùn tó ti wọbẹ̀. Kí ni kán wá ṣe? And Oriyomi even said he went back to the radio station, ó lọ announce pé ẹ̀yin tẹ́ ẹ bọ̀ lọ́nà, ẹ padà, àṣẹ mọ́. Ẹ̀yin tẹ́ wà ní compound, ẹ jáde síta. Gbogbo ẹ̀yin yẹn jáde, àwọn èrò tá a fẹ́ fún ti pé àti fún àwọn èèyàn tó àṣẹ mọ́. They refuse to listen. Ṣé bẹ́ẹ̀ ni èèyàn ò ní oúnjẹ kankan tó fẹ́ jẹ lé ni?
Ẹni tí fọ̀tọ̀ sí ní pè lárọ̀ọ́mù ẹ ní pè láràámù. Èmi náà láàánú ọmọ lọ sọ́dọ̀ Oríyọmí, ń gbowó tèmi gbàrà tó ti gbórúkọ Oríyọmí yẹn, they trooped out. It's not done. Àwọn èèyàn ṣe ń bò mí náà. Ẹ̀yin ará Ìbàdàn, ẹ pé àwọn èèyàn yín kẹ́ bá wọn sòdodo ọ̀rọ̀. Ẹ wà kó bá tán ṣe fáwọn ẹni ẹlẹ́ni sìn, they don't want it at all. Ṣé wọ́n ní máa blame ara wọn bí tán wà? Kí la ṣe léyìí fún? Àbí gbà téèyàn lówó? And mark you, ṣé mọye tí Queen Naomi ti máa ná sí program yẹn? Ṣówó tán fi gba chair rẹpẹtẹ ni kí wọ́n sọ, àbí school yẹn gangan, ṣé wọ́n fún wọn lówó? In fact, mo tún gbọ́ pé principal school tẹ́ni ẹlẹ́ni kò tiẹ̀ sí ní venue wọn náà tún gbé yẹn náà, kóun náà wà nù ẹ̀tọ́ tí mọ̀lẹ́ báyìí. Principal school yẹn, ó wà nínú ẹni tí wọ́n remand láìṣẹ̀ láìrò. Àbí gbà táwọn èèyàn fẹ́ lo school wa, tí ìdẹ̀ṣe pọ̀fẹ́ náà máa ń lò, wọ́n máa ọ̀sẹ̀ wá rent school yẹn fún party. Ẹni ìgbà gbogbo àtẹ̀mí ti wà secondary school nínú ẹ̀ tí ń ṣẹlẹ̀. Field secondary school mi náà very big. Àìmọye tá a máa débẹ̀ ní ìjọ Monday tó jẹ́ pé a máa ti rápa àti bàbà school ti máa gbà wọ́n tó máa wá ṣàdọ̀tí. Nígbà tá a bá máa fi dé Monday la máa rí pé àṣírí àti bàbà tí wọ́n ta, àṣírí tent tán ta tán ṣẹ̀ṣẹ̀ ń ká kúrò, wọ́n ti lo field fún party. Ẹ government school dẹ̀ ní, kì í ṣe pé gọ́ọ̀mẹ̀ntì kò wà wí ẹ̀kọ́ fẹ́ lo school yẹn. Wọ́n gbé principal náà, òun náà wà remand. To me, I don't think this case needs to be done at all, because àwọn ẹni yìí, they have no case to answer. Ní ọgbọ́n ọmọdé tèmi, mímọ́ ọkọ̀ pa lọ o, ọlọ́gbọ́n ọmọdé ti tèmi mi, wọ́n ní four count charges. Mo bọ̀. I saw the charges pé wọ́n ka ẹ̀sùn mẹ́rin sí wọn lẹ́sẹ̀. And Iyaganku Chief Magistrate Court in Ibadan on Tuesday remanded three persons, including a former queen and a broadcaster, in connection with Wednesday funfair tragedy, which caused a stampede and claimed 35 lives. Chief Magistrate Olabisi Ogunkanmi, who did not take the defendant's plea, could you imagine, due to lack of jurisdiction, ordered their remand at the Agodi Correctional Center in Ibadan. The news agency for Nigeria, okay, reports that the trio, 31-year-old Queen Naomi Shilekunola, ex-wife of the Ooni of Ife, Adeyeye Ogunwusi, 51-year-old popular broadcaster Oriyomi Hamzat, and 56-year-old school principal Fasasi Abdullah, are facing a four-count charge. Ẹ máa gbọ́ four count charges yẹn. Mr. Ogunkanmi, while ruling on the case, said she was remanding the defendants, pardon, pending the issuance of legal advice from the State Director of Public Prosecution, DPP. She thereafter adjourned the matter until January 13th for mention. Even gone New Year, New Year, ah, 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 láìṣẹ̀ láìrò, orí yeye ní mògùn tàìṣẹ̀ ló pọ̀. Earlier, the prosecuting counsel, Police Inspector Dhikrullah Opaleye, had told the court that the defendants were facing a four-count charge bordering on conspiracy, murder, and negligent acts causing harm. Ṣe rí pé inter àfojúwò wẹ̀rẹ̀ yìí is a serious case according to Ntokoy. Conspiracy, murder, negligent act causing harms. He stated that the defendant allegedly invited some children for a funfair program but failed to provide a conducive atmosphere with adequate security and medical facilities. The eventual stampede at the venue allegedly accelerated the death of 8-year-old Sofiat Musiliu, a female, and 34 others between the ages of 5 months to 13 years. The prosecutor said.
Mr. Opaleye alleged that the defendant conspired to commit the offence on Wednesday between 5 a.m. and 8 a.m. Inú mi ti ẹ̀ dùn pé wọ́n kọ time yẹn síta. Inú mi dùn wípé wọ́n kọ time yẹn síta. Àwọn ẹni sọ pé àwọn fi program sí 10 a.m. Ẹ̀yin èèyàn ti dé látànà. By 5 a.m. ibẹ̀ ti jam packed. Why would someone that want to organize a program by 10 a.m. commit a crime by 5 a.m. to 8 a.m.? 8 a.m., 8 a.m. yẹn gangan ni wọ́n ní káwọn security, àwọn ọlọ́pàá tí wọ́n gbà, ni wọ́n sọ pé kán dé venue, hoping that àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ máa dé níbi 9, bíi 9:30, láì mọ̀ pé orúkọ Oríyọmí lásán ó ti jáwó, àwọn èèyàn máa rọ́ dé ni. Láti àná ni wọ́n ti dé. Láti àná làwọn èèyàn ti dé, ni wọ́n ti ń ju ọmọ sẹ́yìn sórí fence. I couldn't imagine that act. Ah, Ìbàdàn, ẹ ní láti pera yín kẹ́ bára yín sòdodo ọ̀rọ̀ o. No matter how illiterate, kì í ṣe pé torí pé mo jọ ọmọ Ẹ̀gbá, kò sọ ọmọ Ẹ̀gbá kan tó máa dájú táwa sọ ọmọ ẹ̀ látẹ̀yìn fence sínú compound ibi tó ti máa ṣe nǹkan. Ah, then kì í ṣe organizer ló instruct wọn pé ẹ ju ọmọ yín tẹ́ bá ti dé. Lágbára Ọlọ́run, this case is a winning case. I don't think there will be any substantive claim or substantive fact or evidences láti back up àwọn claims in the court. And situation tí irú ẹ̀ bá ti ṣẹlẹ̀, they will discharge both of them and acquitted. Ọlọ́pàá, iṣẹ́ tí wọ́n ní láti prosecute. Iṣẹ́ ti court ni kó determine maybe the suspect is guilty or not. Àwa dàgbùlẹ̀ ẹnu tiwa ní iṣẹ́ court ni láti decide, láti determine nígbà tí prosecuting counsel àti defence counsel, nígbà kan bá jọ, tí wọ́n bá jọ owó sódó, táwọn méjì bá jọ owó sódó, ìgbà yẹn ni judge máa adjudicate, ló máa sọ fún wa pé they are guilty or not. Ohun tó dẹ̀ dá mi lójú ni pé dúdùn lọ́sàn máa so. Inú mi dùn time tó kọ yìí, wàláhì, inú mi dùn gan. Between 5 a.m. to 8 a.m. Ntí if I were the lawyer, ntí màá kọ́kọ́ bí prosecuting counsel ni pé, "Please, did we call anybody by 5 a.m. to 8 a.m.? Time wo ló wà nínú invitation? Time wo ló wà nínú flyers tá a pín síta? Time wo la broadcast lórí program? We said 10 a.m. So whatever happens between 12 a.m. sí 9 a.m. sí 9:30 a.m., we are less concerned. We are less concerned. We will be concerned as soon as tó bá di 10 a.m. 10 la sọ pé a máa bẹ̀rẹ̀ program. So anything kó bẹ́ẹ̀ kó ṣẹlẹ̀ ká tó bẹ̀rẹ̀ program, kò sí tó kọ̀ wá pẹ̀lú ẹ̀. That is just the philosophy behind it. Fortunately, wọ́n bá wọn kọ́ síbi pé the incident occurs between 5 a.m. and 8 a.m. These guys, they've never started any program. Their program said 10 a.m. Tó bá jẹ́ nǹkan tí wọ́n mọ̀ kó máa ṣẹlẹ̀ báyìí ni, àtàná náà bá ti kó ọlọ́pàá wá láti Tuesday, kọ́ ní kọ́ ọlọ́pàá ti wà ń bẹ̀. Ṣé anybody tó bá rí kọ́ lè dànù, come back by 10 a.m. That could have solved the problem. That could have settled everybody. Tó bá jẹ́ pé wọ́n envisage pé bá ará Ìbàdàn ṣe máa ṣe nìyẹn. And the funniest part is that èmi rí mọ́tò kan, mo rí inú fídíò tí wọ́n ṣó, tẹ́nìkan load ọmọ rẹpẹtẹ sí. Kí ló dé? Why? Kí ló ń ṣe wá? A kàn sọ pé ìjọba, ìjọba, ṣé bẹ́ẹ̀ lẹ́nu everybody òṣèré jẹjẹ rárá kó tó di pé Naomi fẹ́ pé oúnjẹ? Ṣé oúnjẹ Naomi lẹ́fẹ́ jẹ dàgbà ni? Ṣé oúnjẹ Naomi ó lẹ́fẹ́ fi ṣoríire ni? Ṣé táwọn ọmọ yóò bá róúnjẹ ra Naomi gbà, ṣé wọ́n máa kú ni? Ẹ wá lọ cause wàhálà sáwọn ẹni ẹlẹ́ni lọ́rùn. Bí ìbọn ọlọ́pàá wí o, prosecutor ni wọ́n, ó táwọn máa kọ náà kọ yẹn. Ẹ look at that mọ́tò wá wo, á dá fún ẹ bó ṣe bá wá fídíò ẹ̀ síta. Mọ́tò tẹ́ ń wò yìí, tẹ́ bá wo iye èrò tó wà nú ẹ̀, Ó lọ kó gbogbo àwọn èèyàn wá lálé ẹ̀ pé ìwọ tó rówó ra mọ́tò, tó rówó ra mọ́tò tó fine tó báyìí, ìkílódé tẹ́lẹ̀ náà káwọn ọmọ yín wá ṣe? Kò dẹ̀ sí tó funny jù ni pé everybody ti rí bí oúnjẹ ìfà, bí owó ìfà, kódà ẹni tó ní tó lọ ọbẹ̀. Ọlọ́mọ ẹ̀kan náà fẹ́ pọ́njẹ́ bì kan kínú mi wá kó àwọn ọmọ lọ lọ ṣe kí ni? Tí a bá wà sí ẹ̀ síra wa ni ìṣe ló yẹ káà náà sọ pé no, at least àwa sì ń róúnjẹ méjì jẹ, alhamdulillah, ẹ jẹ́ káwọn tí wọ́n tiẹ̀ níjẹ rárá kan lọ bẹ̀ kan lọ gbà, kódà kan pín kan wà nínú àwẹ̀ tó lọ yìí. Mo ń sọ lórí national TV tó rà lè ráwọn ará àdúgbò mi tán máa wò mí, mo mọ̀ pé wọ́n á jẹ́rìí sí i. Nínú àwẹ̀ tó lọ yìí, ọmọ Yayi, Senator Yayi tó wà ń bẹ̀ yìí, ó pín oúnjẹ fún gbogbo ìlú nọ́bà ló pín dé ọ̀dọ̀, ó pín dé mọ́sálásí wa náà. Mi ìmọye bag of rice tó jẹ́. Mo kàn déédéé mo wà léńjọ́ yẹn. Ṣé àwẹ̀ tí a ti parí àjọta, ṣé kìí ṣe jọ́ túnú àwẹ̀ ṣá, àbí àárọ̀ ọjọ́ táwẹ̀ parí? Tí ó bá ṣe ìkànnú méjì ni. Mo kàn wà nílé ni, mo wọnú ilé lọ, bá dẹ̀ rí tí ọmọ òun fi sálámà lẹ́kùn lẹ́yìn ilẹ̀kùn wà lẹ́kùn sàlám. Ó náà ní kí n gbé kinní fún yín láti mosque. Kí ni nǹkan ọ̀hún ni mo rí ló ń lọ bí ìlàjì àpò rice. Mo ní kí lélẹ̀? Ó náà sọ pé being the muazzin of the mosque, tí wọ́n pín pọ̀ ẹ̀yìn rẹ̀ nínú rice Yayi. Mo lé mi ọ́ ní ẹ̀, báwo ni irú eléyìí ṣe máa kan èmi? Ṣé gbogbo jọmọ́ mọ́sálásí ló ti gbà ni? Ọmọ yẹn lóhun ò mọ̀ o. Gbé rice yẹn ní so mosque. I have to follow him down there. Mo wá mo make enquiry ni mo rí i pé wọ́n kàn sí lẹ́tà wa kọ̀ọ̀kan fún wọn ní no, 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 títèmi o, mi ì tọ́ sí. I have to call like three, four, five parents tí mo mọ̀ pé àìlè mo dẹ̀ pín ní rice ike kọ̀ọ̀kan, ike kọ̀ọ̀kan fún wọn. Èyí tó tún ṣẹ́kù, lágbájá máa gbé lọ, ìwọ ni most vulnerable láàrin wa, máa gbé lọ, because kò tọ́ sí mi. Èmi náà rà fún yàn ni. Mo sì dúpẹ́ fọlọ́run, condition tèmi sì yàtọ̀ díẹ̀. Nítorí pè ní kọ̀nà nínú Islam tó ń pè láyọ̀ ọkàn nìyẹn. Gbogbo wa ló yẹ ká ní pé gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ náà láyọ̀ ọkàn ni. Ẹ̀rí pé àwọn tó yẹ kó lọ pàápàá hardly ní èèyàn lèèyàn 10,000 fi máa lọ, 5,000 ọ̀nà need. Kì í ṣe pé bí ò paráàlú, kì í ṣe pé kò sóúnjẹ, kì í ṣe pé lóòótọ́ lóòótọ́ kọ́ níyàn wà nígbà bẹ́ẹ̀, kò kúkú wá burú tó bẹ́ẹ̀ débi pa máa rí mammoth crowd bẹ́ẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ òṣòdodo pẹ̀lú ara ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ti rí bí national cake, ọ̀pọ̀lọpọ̀ ti rí bí oúnjẹ ẹ̀fà jẹ́kẹ́mi náà lọ kí lọ gbà. Ẹlòmíì kọ́ ọmọ mẹ́fà lọ, ẹlòmíì kọ́ ọmọ mẹ́jọ lọ. Insincerity tó fà á nìyẹn tẹ́ fi lérò rẹpẹtẹ yìí. Àwọn míì dẹ̀ lọ pẹ̀lú mọ́tò, in fact sophisticated cars lẹ́lòmíì fi gbọ́mọ lọ. Á kí ló dé? Àwọn tó ń rí jẹ tó ń rí mu làwọn ẹni ẹlẹ́ni láwọn pè. Ẹ̀yin tẹ́ ẹ rí jẹ tẹ́ ẹ rí mu tẹ́ ẹ nífọ̀lẹ́ kan náà tẹ́ ẹ jàjẹ bì, ẹ tún kọ́ wọn lọ bẹ̀ fún kíní? Ẹ kó báwọn ẹni ẹlẹ́ni. Then aago 10 ni wọ́n pè, aago 8 ní wàhálà ṣẹlẹ̀. Ṣé aago 8 ni wọ́n pè yìí sí ni? If I were to be the lawyer, n tí màá kọ́ béèrè nìyẹn. Ẹjọ́, time wo ni ẹ̀yin fi program sí? 10 a.m. ni. Whatever tó bá ń kó ṣẹlẹ̀ before that 10 a.m., we are less concerned. We don't know anything about it. 10 a.m. la fi la pé àwọn èèyàn sí. So anything tó bá ṣẹlẹ̀ before 10 a.m., I think they supposed to claim the innocent. Aago 10 la ṣe sọ. Even gan by 7, by 8, 9, èmi kan sì ń sùn. Mo ṣe ń gbọ́ lórí program ni pé wọ́n stampede. A dẹ̀ pé security, aago 8 la ní kí security dé. Before that 8, wọ́n ti para wọn lọ. So ṣáwọn tó organize ló ní kán kú ni? Aago 10 làwọn tó. Fortunately for, and I think and I hope that lágbára Ọlọ́run wọn á bọnú ẹ̀, inshallah, because they have very good case. To my own little best of knowledge tí mo ní nípa law kúrukúru kan ṣá, law kúrukúru tí mo mọ̀ ń pa ẹ̀ kan ṣá. So this time, inú mi dùn pé wọ́n kọ time yìí síta that Ó ṣẹlẹ̀, ó occur between 5 a.m. Ṣé 5 a.m. náà pa àwọn èèyàn sí? What are people looking for at the venue by 5 a.m.? Program tó ló máa bẹ̀rẹ̀ tẹ́ 5 hours to the program, stampede ti ṣẹlẹ̀. Ah ah, we should be fair with ourselves. Bashorun in Ibadan, where the deadly stampede occurred by 5 a.m. Could you imagine? The prosecutor added that the offences were contrary to section 324, 311, 517 and 344 of the Criminal Code, Cap 38, Volume 2, Laws of Oyo State. Iṣẹ́ ọlọ́pàá nìyẹn. Àwọn àkóòtì gbogbo òfin tí wọ́n lù fún yín. Èèyàn máa wò pé ṣé mo lùfin ni. That is police for you. They are professional in that realms. Now, NAN report that the first, second and third defendant were respectively represented by J.A. Lukman, Ridwan Adekunle and Waheed Olajide. The Oyo State Police Command had on Thursday announced the arrest of Naomi Shilekunola alongside seven others. Ms. Shilekunola was a key organizer of the event, which was a children's Christmas party organized by Wings Women in Need of Guidance and Support, a foundation she established. Premium Times reported that the tragedy occurred on Wednesday at the Islamic High School in Bashorun, Ibadan, during a funfair carnival event meant to bring joy to the children but ended in chaos. The Oyo State Police Command spokesperson, Adewale Osifeso, said at the time that 35 minors were killed, while six other individuals were critically injured in the stampede that occurred during the children's Christmas party. Sequel to the stampede incident recorded on Wednesday, 18 12 2024, at Islamic High School, Bashorun, Ibadan, venue of the family event organized by Wings Foundations and media partners Agidigbo FM. The Oyo State Police Command wishes to inform the public that eight persons have since been arrested for their various involvement. The statement by Mr. Osifeso, Superintendent of Police, read at that time. The statement noted, so far, 35 minors have been confirmed dead, while six others are critically injured and undergoing various medical interventions. Residents are advised to remain calm, and heightened police patrol and visible security presence will continue to ensure public safety. Other suspects detained include Ọlọ́run, Oriyomi Hamzat, 52, Fasasi Abdullahi, 56, Genesis Christopher, 24, Tanimowo Maruf, 52, Anisolaja Olabode, 42, Idowu Ibrahim, 35, and Abiola Oluwatimileyin, 25. The police later transferred the case to the homicide sections of the State Criminal Investigation Department in Iyaganku, with the Deputy Commissioner of Police leading the investigation. Tó bí a ṣe rí kàrí. Then mo rí ẹ̀hẹ̀, mo fẹ́ ka nǹkan kan tí mo rí ní orí Facebook tí governor wa sọ, His Excellency Governor Ṣèyí Mákindé. Mo rí nínú Yorùbá Wood. Okay, wọ́n ní governor sọ pé the incident at the Islamic High School was avoidable and the loss of innocent lives was a sad one. Some of them will have been future presidents, but the dreams are dead. I heard some people on the social media saying that because I know Oriyomi Hamzat, justice will not prevail. I said to myself that these people don't know the kind of person I am. What if my child was part of those that died? The 35 children that passed away deserve justice and justice will be served, Governor Makinde. Nígbà tí mo ka write up yìí, if it is true, I wouldn't know.
If it's a lie, I wouldn't know, but allegedly, allegedly the governor said that. Alleged, they said the governor said that. If it is true, Your Excellency, you are a very good man, very, very, very good man. Governor fẹ́ clear orúkọ ara wọn because everybody sọ pé ẹ Oríyọmí mọ governor, kò lè sí wàhálà. Governor jẹ́ ká mọ̀ pé tó bá jọ ọmọ tàwọn náà wà bẹ́ẹ̀ nǹkan. It shows this is the first olóṣèlú láyé tí màá kọ́ gbọ́rú statement yìí lẹ́nu ẹ̀. But sir, statement ẹ sọ yìí, sir, is not Oriyomi's portion. Tí ẹ bá save Oríyọmí ní àyè yìí, wèrè ò jẹ́ sọ̀rọ̀. This is the time Oriyomi needs you most. Ẹ correct nípa pé people think because I know Oriyomi, I will support him. Justice kọ̀ọ̀kan, Oriyomi did nothing wrong. Naomi, Queen Naomi did nothing wrong because both of them meant well. Ẹ wọ àwọn ọmọdé, festive period la wà yìí, ẹgbẹ́ náà lọ́mọ ńlé, ìkìdá pé kán rí ẹdìyẹ lásán tẹ́ ẹ rà wọlé, ẹ máa òbí náà mọ́ ṣe máa dùn. Ó ṣàwà náà rí kékeré gọ́gù gọ́gù la máa ń pè kí ní gọ́gù onírọ́bà yẹn àtàgbò onírọ́bà láyé ìgbà yẹn, ẹnìgásà ló máa ṣe. Wọ́n á ti kó wọn láfẹ́ wá bíbà yẹn lọ 50 50 kọ́bọ̀, 50 50 kọ́bọ̀ lọ ni wọ́n ń tà. Mummy wa máa rà kọ̀ọ̀kan fún gbogbo wa, ó máa ṣaago mọ́wọ́, ó máa fi gọ́gù táà náà máa tẹ̀lé kókókó, tínú wa máa dùn. Inú ọmọdé gbọ́dọ̀ dùn ní season yìí tó bá jẹ́ festive period. Dandan ní ká dùn ọmọdé nínú. This woman has passion for children. Oríyọmí Hamzat has passion for children. Wọ́n yẹ programs Oríyọmí ti organize through TV station ẹ̀, through radio station ẹ̀, tó dẹ̀ jẹ́ pé 90% of that programs meant for children. Kò ṣe first time toríyọmí máa ṣe nì, kì í ṣe first time tí Queen Naomi máa ṣe nì. They are both professional in that realms. Wọn ṣe ń ṣerú nǹkan bẹ́ẹ̀. In fact, as a matter of fact, Queen yẹn ní ó ní NGO wing kan nínú NGO yẹn ló organize program yẹn, and we can see what we can had we heard what that woman said nígbà tó lọ sọ́dọ̀ Oríyọmí. Ó wò pé rédíò wo làwọn èèyàn ń gbọ́ jù lọ́yọ̀ State? Rédíò tó ń gbọ́ jù, one, Àgídìgbò FM; two, kí náà pé rédíò Ayéfẹ́lẹ́, Fresh FM. Àwọn méjì yẹn, mo mọ̀ pé méjèèjì yẹn àná competition ni wọ́n jọ wà. Tẹ́ bá fẹ́ kí nǹkan kan trend lọ́yọ̀ State o, ní Ìbàdàn o, ẹ gbé lọ sí Fresh FM ọ̀ Ayéfẹ́lẹ́ ẹ̀ ọ̀ Àgídìgbò. Ìkànnì méjì yẹn ó máa trend pa. Ní woman yẹn ṣe wò pé, and then ẹni tó súnmọ́ ọmọdé jù, ẹni tó máa organize program jù, irú program tó fẹ́ ṣe yẹn, ó ti mọ pa ìmọ̀ye irú ẹ̀ lóríyọmí ti organize, ló ṣe gbé lọ sọ́dọ̀ Oríyọmí, ló ṣe gbé lọ ságídígbò. Nítorí Yọmí dẹ̀ máa ń fẹ́ láyé ó ní nǹkan yẹn. I am too sure, tẹ́ ẹ̀ bá ṣọ́ra, Oríyọmí lè má gbà kọ́bọ̀ lọ́wọ́ Queen Sílẹ̀kùnọlá, ó lè má gba ₦1 lọ́wọ́ woman yẹn, ó lè jọ fẹ́ ló ṣe fún un, torí wípé ó rí kó fẹ́, ó fẹ́ empower àwọn ọmọdé ni. And that is what Oriyomi's dreams is all about. Ó ní NGO tiẹ̀, ó ní motherless baby home tó ń run, ìyẹn Oríyọmí fún rẹ̀. Kẹ́ni mo bó ṣe nífẹ̀ẹ́ ọmọ tó. Láìpẹ́ ní kan graduate náà, ọmọ motherless baby home yẹn, ó graduate ní yunifásitì, tó wá kúnlẹ̀ síwájú ẹ̀, tó mú certificate ẹ̀ dání. This man was the sponsor. Mímọ̀gbà tó ti rán ọmọ yẹn school nínú àwọn tó ń rán ní motherless baby. What tells you the man has done more than enough. Your Excellency sir, ẹ bá wa rí sí ọ̀rọ̀ yẹn. Tẹ́ ẹ bá influence case sir, kò sí anybody, nobody tó máa sọ pé ẹ dúró fún justice. Oríyọmí fúnra rẹ̀ gangan ló need justice. Ó yẹ ká ṣe hashtag yẹn ni justice for Oríyọmí and Sílẹ̀kùnọlá ló yẹ ká fi ṣe hashtag yẹn, because àwọn méjì need the justice. They've done nothing wrong to me. They organize it. They told everybody the time the program was going to take place. Àwọn kọ́ ni wọ́n wọlé lọ kóbi jáde. Àwọn kọ́ ni wọ́n ní kóbi máa ju ọmọ lẹ́yìn fence. Àwọn kọ́ ni wọ́n, kì í ṣe pé torí ilẹ̀kùn tán tì làwọn òbí ṣe ń ju ọmọ, torí pé Kò tí tó time and they want to collect first. Wọ́n fẹ́ jẹ́ number one. Kí nìyẹn dẹ̀ má wọ ọmọ Nàìjíríà lára? Ká má máa fẹ́ tẹ̀lé protocol, ká máa fẹ́ beat protocol. We are fond of that. Òkè dẹ̀ ló ti wọ́ wá. Who knows who? It's supposed to be first come, first. In fact, Ọlọ́run kọ́ ló ń ṣàánú wa, kọ́ ló ń ṣàánú wa, kọ́ ló ń bá amúṣe àtòṣì kúrò ní Nàìjíríà. Tó bá jẹ́ bòmí náà ti organize irú nǹkan báyìí, ẹ máa rá ọmọ yẹn tó máa wọlé, tó máa dress well fún wọn. Ṣé bí party fọmọdé náà pè é? Tẹ́ bá ráwọn òbí wọn, ṣé bíbí kíbí kan là ń wò yìí? This woman has organized this kind of a program before. Tó máa ń dress fáwọn ọmọ inú àwọn ọmọ máa ẹ wò. Àṣírí kan tí mo mọ̀ tí tọ́ tí daddy mi sọ fún mi ni pé tó o bá ná fún àwọn èèyàn, oògùn owó ló ṣe. Tó bá ṣe ná fún wọn yẹn, lọ́lọ́run máa máa gbé wá báwọ̀ náà. Tó bá ṣe ná fáwọn èèyàn, lọ́lọ́run máa máa fi ṣàbùkù àlékún fún ẹ. Nǹkan táwọn èèyàn tẹ́ bá rẹ́ anybody tó ń ṣàwọn èèyàn lóore, tó ń ná síbí ná sọ̀hún, ìtọ́ ojú kòkòrò náà ṣe, ojú kòkòrò náà ṣe. Wọ́n fẹ́ gbà sí lọ́dọ̀ Ọlọ́run ni. Téèyàn ò bá ná ìtọ́ wà lọ́wọ́ ẹ̀, tuntun mi ò ní wọlé. Tẹ́ ẹ bá ṣàánú àwọn èèyàn, ẹ lè ráàánú gbà lọ́dọ̀ Ọlọ́run. Ìmá ṣàánú àwọn èèyàn máa mú àánú wá lọ́dọ̀ Ọlọ́run ni. Ìyẹn ní nǹkan tí Queen yìí fẹ́ ṣe. Mo rí post kan lórí Facebook, mo rí táwọn kan sọ pé ẹ̀hẹ́n, Ọlọ́run ti padà mú ẹ, ṣé o ṣẹ̀ṣẹ̀ ṣe é ni? I couldn't imagine. Ẹni tó dẹ̀ sọ̀rọ̀ ìwòwò látòkèdélẹ̀ ní ìròpó lè ná ₦1 fẹ́ni fún yàn rí láyé ẹ̀. Ọlọ́run ti mú ẹ, Queen, ṣé o ṣẹ̀ṣẹ̀ ṣe é ni? Oríyọmí Hamzat wá sọ fún wa, ṣé wọ́n ṣẹ̀ ń kú látọwọ́ ẹ̀ ni? Tí ó ṣe ń lo àwọn èèyàn ṣògùn òkìkí ni lórí Facebook? I couldn't imagine kí ló máa sọ orú ẹ̀ kó má payá Ọlọ́run. Eh? Some people believe that is what that man kọ́ ló ń ṣàánú wa. Àwọn míì rò pé conclusion, rò pé ẹlòmíì ti conclude lọ́kàn rẹ̀ pé wọ́n lo àwọn ọmọ yẹn ní jàre, wọ́n lò wọ́n ní jàre. I couldn't imagine. Tó bá wọ́n yẹ organize kìíní yẹn, tó bá wà successful, ẹ̀ lè ní wọ́n lò wọ́n. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Justice for àwọn ọmọ, justice for Oríyọmí fún rẹ̀ àti Queen Naomi, principal tó tí ó tẹ̀, principal tó ń fún wọn ní venue, conspirator lòun náà lábẹ́ òfin. Lábẹ́ òfin, conspirator lòun náà jẹ́. Wọ́n ní tí ó bá fún wọn venue, àwọn èèyàn ní kú sí venue yẹn. That is law for you. Kí ni ká ṣe? Gbogbo ẹ̀yin òbí tọmọ yín kú, mo wọ́n lọ́hùn rí mi, mo sympathize pẹ̀lú yín. Irú òtún ní ṣẹlẹ̀ mọ́ ní sàkání yín lágbára Ọlọ́run. Oorun tó kù àwa tó aṣọ ságbẹ̀ ìṣẹ́ òun òṣì àti ìyà, Ọlọ́run á mú kó ń gbèsè ayé gbogbo wa ní Nàìjíríà. Àmín. Ṣùgbọ́n ìjọba, ẹ jèbùrẹ́ o, ẹ jèbùrẹ́, mo bẹ̀ yín ni. Governor Ṣèyí Mákindé, ẹ bá wa release wọn, ẹ bá wa instruct, ẹ settle out of court. Ìjọba, compensation tẹ wá máa fáwọn òbí bẹ́ẹ̀, máa pe Naomi náà sí ni, bó dẹ̀jẹ̀ mẹ́tẹ́ máa porí Yọmí náà. Ó yá, ẹ wá nǹkan kan ká lọ fáwọn òbí. Wọ́n lè ṣe náà, wọ́n lè ṣe náà. Ó yá, mo fine ní ẹ̀yin náà, mo fine. Ó yẹ lọ wá nǹkan ká lọ kẹ́ lọ compensate àwọn òbí yẹn. Ẹ jọ̀ọ́, government, mo bẹ̀ yín ní o. Governor Ọ̀yọ́ State, ẹ̀yin lẹ níṣu lọ́wọ́, ẹ̀yin náà lẹ lọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ní Oríyọmí, kò sẹ́nikẹ́ni tó fẹ́ sọ pé ẹ̀ ṣe dáadáa, kò sẹ́nikẹ́ni tó fẹ́ sọ pé ẹ lẹ́sẹ̀ torí pé Oríyọmí rí ni, torí pé wọn ò ṣẹ̀ láti ilẹ̀. Aago 10 ni wọ́n pe program, aago 5 fẹ̀rẹ̀ sí aago 8 ní stampede ṣẹlẹ̀. These guys even have no knowledge about it. Pàápàá ọ̀fẹ́ tó bá pé wọ́n tó bá expert inú criminologists ni, they will even have claimed, they will have said they have no knowledge nípa kó tẹ̀sẹ̀lẹ̀, àwọn gbọ́ nínú news ni, torí àwọn ò tí ì dé venue àti ẹ̀ tí ì dé nǹkan. Àwa sì ń prepare nǹkan tá a fẹ́ pín, a sì prepare nǹkan níbi tá a wà àti ẹ̀ tí ì dé venue. We expecting the police to come by 8 a.m. Nǹkan ti ṣẹlẹ̀ látago 5 ságo 8. Fortunately, it is written.
By the police nínú charge sheet wọn wípé aago 5 sí aago 8 ní case bẹ̀rẹ̀ ní nǹkan yẹn ṣẹlẹ̀. Aago 8 is out of time, kò ì dé gbà, kò tí ì dé gbà tí wọ́n fi pọn sí. Due to that, I believe and I believe and I believe that inshallah these people will be discharged and acquitted. Ká nígbà tó ṣe program lọ́wọ́, wọ́n ti bẹ̀rẹ̀, nǹkan yẹn wá ṣẹlẹ̀, aṣọ organizer ló ní fault, purely organizer ló ní fault, wọn organize ẹ̀ dáadáa nìyẹn. But program ò bẹ̀rẹ̀ rárá pé fún àkótí ẹ̀ tí sùn mọ́ time, they still have 5 hours different. Aago 5 fẹ̀rẹ̀, could you imagine? Ṣé wọn sùn lé ni? Àwọn èèyàn tó sún mi ọ̀tọ̀, àwọn tó dídé ní aago mélòó láwọn èèyàn ti dé, àwọn tó ṣẹ̀ dé yẹn ṣáàgó. Ìbàdàn fọṣọ, Ìbàdàn sóòsàn ẹ ẹ̀yin kan náà ní sàṣubú ló lẹ́ẹ̀ni pop àti àgbọ̀ àgbọ̀ pé kábàkàbà nìyẹn sọ lẹ́nu bọ́, ṣó yẹ kó tún máa gbélé iná sí Ìbàdàn? Now, mo wá fẹ́ béèrè lọ́wọ́ government, federal government, kí lè ṣe sọ̀rọ̀ àwọn tí stampede ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwọn náà l'Àbújá àti Anambra? Àwọn yẹn náà ṣáwọn free? Ṣáwọn Oríyọmí nìkan ní scapegoat? Àwọn yẹn ń kọ́ tàbújá ń kọ́, ṣáwọn yẹn náà fọmọ ṣòwò ni? Tànàbra, ṣáwọn náà fọmọ ṣòwò ni? Gbogbo ẹ̀yin onísọkúsọ orí social media tẹ́ ẹ̀ sọ pé wọ́n fọ àwọn ọmọ yẹn ṣòwò, ṣé wọ́n fọmọ ṣòwò? Àwọn tó ṣẹlẹ̀ l'Àbújá náà, àwọn yẹn náà fọmọ ṣòwò? Àwọn tó ṣẹlẹ̀ l'Anambra, ṣáwọn yẹn náà fọmọ ṣòwò ni? Ẹ jẹ́ ká máa ro nǹkan ká tó sọ. Then government, kí lẹ fẹ́ ṣe sọ̀rọ̀ wọn? Bó ṣe wà ní líkì ló ṣe wà ní gbàǹjà. Now, lórí tó ṣẹlẹ̀ yẹn, Queen Naomi sọ̀rọ̀, ó ti sùn, woman yẹn sọ̀rọ̀ síta lórí nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Queen Naomi sọ.
It is celebration time. It is merriment season. The joy of the season is that we all get to celebrate and have fun. Ibadan, guess what? I am coming to you. I am coming to your city. Every child, every girl, every boy in Ibadan, this is your opportunity to come together in one space and celebrate. I'm coming on the platform of Women in Need of Guidance and Support, Wings. As children of God, anywhere we come to, we come in and we show up big. My non-governmental foundation to celebrate children in a children fun fair event, a charity event that we do every year. Every child needs to come. From 0 to 10, we are celebrating you. Even up till 13, it's Children Fun Fair. We've done it across cities and villages in Nigeria, and now it is the
Tẹ́ ẹ bá wo fídíò tá a wò yìí, ó ti ṣe lóńdó, ó fẹ́ ṣe lọ́yọ̀ọ́, ó fẹ́ ṣe ń bì kan náà n tá fi gbẹ̀yìn ẹ̀ yìí, ẹ̀ rí i pé wọ́n ṣe àrò kan. Àwọn videos tá a ṣó nínú tí woman yìí sọ yìí tó fi invite àwọn ará Ìbàdàn, àwọn ọmọ wọn tó fi invite wọn yìí, ẹ rí bá ń ṣó àwọn previous ibi tó ti ṣe rí. Look at how organized these people are. Kò fáwọn yẹn ṣògùn owó, kò fáwọn yẹn ṣe tutù, because it went well. Ẹ̀yin tẹ́ ẹ̀ sọ kábàkábà, woman yẹn ò fi wọ́n ṣètùtù ńgbà yẹn. Ẹ wò, ẹ wò, ẹ wò egun tó gbà. Ẹ look at it now. Ẹ wo èrò bó ṣe rí. Look at, bá mi máa tún bí èrò yẹn ṣó. Ẹ wo èrò yẹn bó ṣe rí, 5,000 náà ni wọ́n. Ẹ look at what this woman has ọ̀gá. Ẹ wo èrò, ẹ wo èrò yẹn, wo àwọn ẹ bó ṣe tó, ẹ wo bó ṣe tó. In tó gbà lérò lọ́yọ̀ State náà rè, nìbàdàn rè. Why tó fi máa jẹ́ tibẹ̀ ló máa bu lọ́wọ́? Ẹ wo èrò yẹn bó ṣe rí, and they were well organized. Ẹ wo mọ́ erí wọn lo stadium, school kan náà náà lò ó, school kan náà ni wọ́n lò ó. Bákan náà ṣàṣe organize eléyìí. Why tó fi jẹ́ Ìbàdàn ló máa jẹ́ stampede? Ẹ̀yin ará Ìbàdàn, ẹ pera yín, ẹ bára yín sọ̀rọ̀. Ẹ pera yín kẹ́ ẹ bára yín sọ̀rọ̀. Ebi ṣà ń pa àwọn yẹn náà, àwọn ibi tó ti ṣe rí yẹn, ebi ṣà ń pa àwọn náà, àwọn náà sáré jẹrí mu. Ẹ wọ́n ṣe organize ara wọn. Kò sí.
Nǹkan tó pọ̀ jù, level of illiteracy yẹn is too high. Mo sọ́ọ̀rì tí n bá sọ̀rọ̀ sẹ́yìn arábàdàn, ẹ má bínú. Ẹ wo fọ́nfì ẹ̀ náà, look at, ẹ wo dúdú lára ọmọ yìí, ẹ wo bọ́n ṣe ń ṣó wọn ní tóbìnrin yẹn gbà lérò rẹ̀ náà. Ó tún lòun máa tún fún wọn scholarship. Ó wá di tìbàdàn, ó bu wọn lọ́wọ́. Nítòbìnrin yẹn gbà lérò rẹ̀ náà. Ẹ wo gbogbo bí ṣe kọ́ àwọn ọmọ wa. Ẹ jẹ́ aṣọra governor wa. Èmi ẹ máa tún appeal sí yín ni o, máa tún appeal sí yín lẹ́ẹ̀kan sí ni o. Ẹ jọ̀ọ́ o, abẹ̀ yín ni o. Oríyọmí, àníyàn dáadáa ló ní. Sílẹ̀kùn ọlá kò ṣẹ̀ṣẹ̀ ń ṣe àkọ́kọ́ ṣe ẹ̀kọ́ yìí. Then aago 10 ni wọ́n fi program sí, aago 5 sí aago 8 ní stampede ti ṣẹlẹ̀. Mi ò rò pé bóyá ẹ̀ṣẹ̀ kan wà nínú kéèyàn rò pé jẹ́ kí n ṣàwọn aráàlú lóore. Ẹ̀tọ́ lọ bá bless, tó bá rò lọ́kàn ara ẹ̀ in our own magnanimity pé jẹ́ kémi náà bless àwọn èèyàn, I don't think there is big deal there. This woman has been doing it before. This is not her first time. Ẹ jọ̀ọ́ sá o, torí tọlọ́hun, our excellency, your excellency sir, lágbára Ọlọ́run, more promotion lẹ́yìn governor. A lè sọ, ó lè jẹ́ the next president. Ẹ dàgbà jù, bẹ́ẹ̀ ni, ẹ dàgbà jù. Àmọ́ kò tẹ́ tún máa lọ next, but tó dá mi lójú pé torí pé ẹ ṣe dáadáa, ẹ lè dúró síbí. Torí Ọlọ́run, ẹ bá wa influence case kí wọ́n cancel ẹ̀. These people has committed no sin and they don't preempt. You cannot preempt pre future na. Èèyàn lè mọ tó fẹ́ ṣẹlẹ̀ nígbà tí èèyàn ń sọ Ọlọ́run. Mo mọ̀ pé ká lórí ọmọ kò máa rí báyìí, kò ní dá sí rárá. Kódà kò tẹ̀ ní entertain Sílẹ̀kùn Ọlá. Sílẹ̀kùn Ọlá náà ní ronú pòun fẹ́ ṣe nìbàdàn. Bóyá Abẹ́òkúta ti wá ní ìbá ti gbé wá. Mo gbé ẹ̀jẹ̀ ní àwọn ọmọ Ẹ̀gbá dédé, àwọn ọmọ Ẹ̀gbá dédé wá ra kàwé orí wa pé àwọn ọmọ kan ti ṣe máa organize àwọn ọmọ náà ṣe ń ṣe rúrẹ̀ lìbí. Ó tẹ̀sí kò jẹ́ pé wọ́n gbé nǹkan púpọ̀ rẹpẹtẹ wá sọ́dọ̀ tiwa bẹ́ẹ̀. Notwithstanding, tó bá gbérú ẹ̀ wá sábẹ́kúta, mo mọ̀ pé irú kan yóò ní ṣẹlẹ̀. Then government, ẹ bá wa wọlá wípé kì í ṣe Ìbàdàn nìkan ló ti ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ ní Àbújá, ó dẹ̀ ṣẹlẹ̀ ní Anambra. A gbọ́ kí wọ́n ṣe nǹkan kan fáwọn méjèèjì tó kù. Ẹ bá wa fáwọn Oríyọmí náà lẹ́ o. This is my candid appeal from me, from BGI TV to our government, both state government and federal government. Àwọn tí nǹkan dẹ̀ ṣẹlẹ̀ sí, Ọlọ́run á rọ̀ wọn lójú o. Ẹni tó jẹ̀bi ọ̀rọ̀ yìí, ó ti yé Ọlọ́run, ẹ dáríjì wọn o. That is that about that. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń wò mí, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun bá a ṣe máa ń gbé wá, àtúntì gbé wá láti àná, ẹ̀dẹ̀ ti rí i. Brother wa tí ó ní challenges ojú, tí ìyàwó ẹ̀ títorí tó ṣẹlẹ̀ sí i tó ń fìwọ̀ sí lọ, tó gbalé lọ́wọ́ ẹ̀, tá a gbé wá. Ẹ̀yin kan wò, ẹ̀yin kan lè má wò, ẹ tí ẹ lè má gbọ́ ń pa ẹ̀. Màá sáré rọrùn tó ṣẹlẹ̀ sí brother yẹn briefly. Bá mi gbé wọn sí, jẹ́ kí wọ́n máa rí wọn. Ohun tó ṣẹlẹ̀ sẹ́ni yìí ni ẹni tó wà ní àárín tẹ́ rí yẹn tí ó dé fìlà náà mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ẹni yẹn kò ríran rárá, ojú ò ríran. Wọ́n dẹ̀ ti lọ sí ọ̀dọ̀ doctor, wọ́n ti ṣe test, wọ́n ní kan ṣe. Fortunately, doctor kan fẹ́ fàṣà dáná, torí mo rí lórí comment pé kébì náà pé doctor yẹn kí n confirm lẹ́nu doctor yẹn kó assure mi pójú yẹn máa là. Wọ́n assure mi. Mo pe doctor yẹn lánàá, ó bá mi sọ̀rọ̀ pé ojú yẹn máa là, ojú yẹn ò tí ì fọ́. Mo ní kò tí ì fọ́, ní kò fọ́, ó ní lens yẹn ṣì wà òkè. Tó bá jẹ́ bẹ́ẹ̀ o, èló lẹ wá fẹ́ gbà? Confirm 5.5 million yẹn náà ni. Ẹ fi ẹ yọ, èló lẹ fẹ́ dín wá ń bẹ̀? Ńgbà tó ṣàlàyé, òun fẹ́ ra tetanus, òun fẹ́ ra pentamacin, òun máa ra tantalasin, òun máa ṣe kí náà. Mo ní mo ti gbọ́, kò sí wàhálà, Ọlọ́run á bá wa ṣe. Agbé brother yìí wá níjẹta ọ̀dọ́ àná la tó rí fídíò yẹn lò, àná la tó rí gbé síta. Lánàá sí èní yẹn, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin èèyàn, ẹ bá mi dá sí i. Mo rí, kódà ó yà mí lẹ́nu, mo yẹn bá yín sọ̀rọ̀ yìí, àti rí 1 million lánàá sẹ́ni, àti rí ó ti súnmọ́ kí n pè ní 1 million.
Torí ìgbà tí máa bọ̀ ìmọ̀ owó yẹn ti wọ 900 and kìíní kan. Ẹnìkan ṣoṣo, ẹnìkan ṣoṣo ló fún wa ní 500,000 nígbà case ọmọ tá a gbé lọ India, Surprise. That same man gave us ₦1 million. That same man gave us ₦1 million. Ó tún ti ṣe bẹ́ẹ̀ lánàá again. Mo kàn rí kọ́ wọn lánàá ni. "Hello, èmi báyìí báyìí báyìí, ẹ ra sa o. Ẹ mo rí case olójú tẹ́ gbé wá, máa fún ní 500,000." Kí n dẹ̀ tó gbé fóònù lẹ̀, mo ti gbọ́ gbangbangba l'account, wọ́n ti fún wa 500,000. Ṣá lánàá sẹ́ni tí àná la lo fídíò yẹn sẹ́ni àti rí ₦1 million. Kásá sọ pé 1 million, torí náírà eighty something, ó ti wọ ní 1 million ní kápẹ́. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀ tẹ́ bá mi dá sí i. Case brother yìí, ó wà too too pathetic. Ilé tó ń kọ́ nígbà tójú yẹn ti ṣẹlẹ̀, kò lágbára láti kọ́lé yẹn mọ́. Ìyàwó ẹ̀ ló sanwó ilẹ̀ àti ilé tán, ló parí ẹ̀ tán. Ìyàwó yẹn dẹ̀ mọ̀ọ́mọ̀, ó ní máa yẹn lára débi kó lè jáde. Ó wá máa yẹn wá lọ sùn mọ́ṣáláṣí. Ẹni tójú ẹ̀ fọ́ tí ò ríran, ó wá lọ sùn mọ́ṣáláṣí débi pàwọn landlord association, àwọn ni wọ́n wá kì mọ́lẹ̀, ni wọ́n ń tọ́jú ẹ̀. Kódà àwọn ọmọ méjì tí brother yìí bí kó tó ní challenges ojú, woman yìí ti kó wọn. Obìnrin mi ò bẹ̀rù Ọlọ́run o, obìnrin mi ò bẹ̀rù Ọlọ́run o. Ó sọ àwọn ọmọ yẹn dọ̀tá bàbá wọn, kò jẹ́ kí wọ́n ran bàbá wọn lọ́wọ́. Ó dẹ̀ ní àwọn landlord association sọ pé confirm fáwọn pé lóòótọ́ kò fìyà jẹun rí o. Ẹgbà kó tó ní challenges, ó tọ́jú òun, tọ́jú àwọn ọmọ. Kí ló tún wá fẹ́? Torí èmi challenge brother yẹn níbi ìgbà kan, mo wá pé abẹ́yìn náà ń fìyà jẹ nígbà tójú yín sì wà ní. Fọlọ́run búra, kódà lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn landlord association tó mú wá ti sọ pé rárá o, pé nǹkan tí woman yẹn sọ tó sọ fáwọn rí pé àwọn náà rò bẹ́ẹ̀. Àwọn pè pé káwọn bá máa yẹn bẹ̀ pé tó bá jó ṣẹ̀ ẹ́ ni, dáríjì. Ṣé kò fún ẹ ló kò tọ́jú ẹ gbogbo ìgbà tí nǹkan wà lọ́wọ́ ẹ̀, tí ó kò tí ní challenges ojú ni? Ó ní rárá o, to be sincere, ó tọ́jú àwọn, tọ́jú àwọn nǹkan, ló rán àwọn school. Kí ló wá dé tó wá rí báyìí? Ẹ nítorí òun lòun sanwó tán, ló bá gbalé lọ́wọ́ ẹ̀. Kódà Ọlọ́run ló yọ brother yìí, ó ti poison brother ìtàn díẹ̀ ló kù. Ó ti poison ẹ̀ tán díẹ̀ ló kù. Náà bá sọ fún brother kó sá fún ó wà lọ sùn mọ́sálásí. Nígbà tí mo ti wá rí pé hope wà pé ojú brother yẹn máa là, mo ní kó máa mú bọ̀, torí wọ́n pè mí lórí fún wọn ṣàlàyé ní máa ọ̀rẹ́ máa mú bọ̀. Gbogbo ọmọ Nàìjíríà wọn á là, Ọlọ́run á lò wọ́n sábàbí kójú yẹn là. Ṣówó ni, Ọlọ́run á jẹ́ kójú yẹn là. In as much wọ́n sọ pé ó ní hope ojú yẹn á là. Then wọ́n kó gbogbo result wọn wá, wọ́n pe doctor yẹn, wọ́n fún mi nọ́mbẹ̀, èmi náà pe doctor. Doctor confirm. Mo tiẹ̀ bá dápàrà pé tójú yẹn ò bá láṣẹ ká arrest yín. Ó ní ká arrest òun. Ó ní ṣe bí professional lòun tó lọ rí ìdí ni òun mọ̀ kójú yẹn máa là. Àwọn ti ṣe test tó yẹ kán ṣe, àwọn confirm kójú yẹn ò fọ́. Ó dẹ̀ lóun ti fi iṣẹ́ bọ̀ ǹjọ́ yẹn ni ìjì tó jà ló gbé nǹkan sóhun lójú. Ó dẹ̀ tún fojú yẹn gbá àti nǹkan kan, ojú yẹn ṣàfọ́, ó ṣáàdì tí ò fi ríran mọ́ bẹ́ẹ̀. Wọ́n ti ní kò fọ́. Ẹ̀yin èèyàn, mo fàsìkò yìí bẹ́ẹ̀ yìí nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ o, ẹ̀ń tá a tún gbé wá rèé o. Kọ́dún yìí tó parí, ní tó máa dùn mọ́ mi jù, tó máa dùn mọ́ mi jù ò ní pé mo mọ̀ pé ó bọ́ sí festive period. Èyí èèyàn ti ń náwó. Kódà mo rẹ́ni fún wa 4,000, mo rẹ́ni fún wa 2,000. N tó bá lọ́wọ́ wọn ni. Mo dúpẹ́ púpọ̀, mo acknowledge every one of you. Kódà pàṣẹ rẹ́ni tó mówó lápò lásìkò ọdún tá a wà yìí, tá a ṣe rẹ́ni tó mówó lápò, mo dúpẹ́, mo appreciate yín. Ẹ jọ̀ọ́, we are going 5.5 million, àti wà ní 1 million. We still need 4.5 million more. Bàbá rẹ́ni tó máa sọ pé wẹ́ sójú ló fẹ́ ṣe, máa rí bàbá gbàgede, máa rí, I send the remaining balance. Ah, I will appreciate it. Na dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Inú mi á dùn, Ọlọ́run á jẹ́ kó rí bẹ́ẹ̀. Tó mo fàsìkò yìí bẹ́ẹ̀ ni onínú dúdú ọlọ́rẹ́ o. Bẹ́ẹ̀ ṣe bá mi ṣàánú Surprise, tẹ́ ẹ̀ jẹ́ kó kú, tẹ́ bá fún ní hope, ẹ bá fún brother yìí náà ní hope o. Ojú ẹ̀ ó nídìí kó wà restored. Tó bá tiẹ̀ wà restored, every other things will follow, I'm too sure. Kìkú ṣọ̀lẹ́, ó dẹ̀ ó kọ́ṣẹ́, ó níṣẹ́ lọ́wọ́, ọ̀gá ṣẹ́ ni. So tójú yẹn bá padà, iṣẹ́ àpadà sí lọ́dọ̀ adẹ̀ tó máa de èèyàn padà. Ṣé lé mo ti sọ fún pé gbàgbé ẹ̀, Ọlọ́run akọ́lé mi fún ẹ. Tójú ẹ bá ti wà òkè, ilé á padà wà rí lé mi. Ọlọ́run tó bẹ́ẹ̀ kọ́tà kọ̀ọ̀kan abẹ́ kọ́tẹ̀ kejì náà lágbára Ọlọ́run.
Tó oníyanṣẹ́ ọlọ́kà ṣé o gbẹ̀yìn tí ẹ bá wo ètò Ìgbòho ládùúgbò, ẹ̀yin náà ẹ bá wa tún bẹ Governor Ṣèyí Mákindé. Ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́ wọn o, ẹ bá wa bẹ̀ wọ́n o, kí wọ́n bá wa release Oríyọmí àti Sílẹ̀kùn láti gbà tán kó lórí case yìí o. Mi ò fi bẹ́ẹ̀ rẹ́ bí wọn o, mi ì tiẹ̀ rí rárá ni ṣe pé mi ì fi bẹ́ẹ̀ rí. Justice for Oríyọmí Hamzat, justice for Sílẹ̀kùnọlá, justice for principal Muslim High School, justice for others tí wọ́n jọ kó wọn. Ọlọ́run á bá wa ṣàánú wọn. Oríyọmí kò ní kú lẹ́yìn mórí á máa yọ ẹ́ ní gbogbo ìṣòro tọ́ta bá ń gbé wá ní lágbára Ọlọ́run ní kú sí irọ́ kókìkí ẹ lè kàn sí ni. Bókìkí bá ṣe tó náà lógún ṣe máa ń tó. Ọlọ́run á dẹ̀ máa bẹ́ ṣẹ́gun, Ọlọ́run á máa bẹ́, Ọlọ́run á ṣàánú ẹ̀ délẹ̀ lágbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́ o, ẹ bá mi dá sọ̀rọ̀ brother iná. Account wa ní 2035647225. Lẹ́ẹ̀kan sí, 2035647225, First Bank. Orúkọ tá à ń lò, gbogbo wa ti mọ̀ orúkọ NGO wa, Universal Empowerment Fund, UF, òun náà là ń lò láyọ̀.
Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa gbọ́. Orúkọ mi, kí n tó máa lọ ní orí ètò yìí, orúkọ mi ni Àyàntóyọ̀sí Ṣàwòrò nílùú. Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa wò, kẹ́ ẹ máa gbọ́. Ó ń kọ́ yẹn lọ́gbọ́n, ó ń fún yẹn lóye.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí.